Wá ketekete lórí Facebook wa pátápátá yìí tẹ́ ti ń wò wá pátápátá lọ́kan òjọ̀kan ìjìjì bí tẹ́ ti ń wò wá. Àlejò kan bẹ́ńlẹ̀ agbára. Gbogbo ẹ̀yin múmìnì àti múmìnà pátápátá. Àlejò yín tẹ́ ẹ ti ń wá látijọ́ tó ti pẹ́. Àlejò yín tẹ́ ẹ ti ń béèrè fún láti bí ọdún bíi 5 lórí ètò yìí. Popular demand yín, ṣùgbọ́n tí kìí ṣe àfojúdi iṣẹ́ ni. Inú wa máa dùn bá a bá lẹ́ fẹ́ wá àyàn kan lórí ètò, ẹ dákun ẹ bá wa pè wọ́n wá. Ṣùgbọ́n wọn ò ráàyè, wọn ò ráàyè. Bẹ́ẹ̀ ni àwọn ògo ní wá sórí ètò yìí. Tá a bá yé dére wọn lórí ìkọ̀wé mọ́ mò ń bọ̀ lọ́la. Ẹ dákun mò ń bọ̀.
Gbogbo èèyàn tó ń bú mi ni máa fèsì fún wa. Ó ti ká wọ́n fẹ́ jà ìbọn nìkan lè dìkan náà. Olófà bínú ológo ìyẹn ò lè jọjú.
Ẹ jẹ́ á ṣe báyìí. Ẹni tó bá wẹjú báyìí òun lẹ̀rù ń bà. Ẹ jẹ́ á ṣe báyìí náà. Kí àwọn èèyàn wa ti ń gbọ́ wa ńlé tí wọ́n ń wò yín káàkiri gbogbo àgbáńlá ayé, ẹ kí wọn ká lè mọ̀ pé ẹ ti lè ṣí àyè káàkiri fún gbogbo àwọn èèyàn tí ń wò wá káàkiri àgbáńlá ayé.
Àrẹ̀mú tún ti gbéná sí àdé ẹ̀fẹ̀sọ̀ máa bá mi bọ̀. Àkọ́kọ́ innovator rèé nínú àwa olórin ẹ̀sìn. Gaskia jojúmọ́ là ń tẹ̀síwájú lọ́nà ọpẹ́ wá fi pọ̀. Ènìyàn tó sọ pa òsùn kó tètè fura sára ẹ̀. Àwa ti sún, ìwọ sì dúró níbi ó ti ń ṣeré yẹ̀pẹ̀. Ó jẹ́ asúntọ̀ wá kábàlẹ̀ jọ sún papọ̀. Àǹfààní ara ẹ̀dá kò má má mọ́ lọ́nà kan o. Má torí ohun tí ó tó nǹkan kò fi kẹ̀yìn sẹ́nìkan o. Èèyàn tó ṣeun tó dùn ẹ lè ní lè padà ṣeun tá a dùn mọ́ ẹ. Mo kí gbogbo ara lé pátápátá o.
Ẹ má dárúkọ, ẹ má dárúkọ, ẹ má dárúkọ, ẹ má dárúkọ. Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń wò wá yìí, tẹ́ ń wò wá nípa tẹ́rí lónìí, àmọ́ ní back to back inú tẹ́ fẹ́ òun làmúdé yìí. Hello.
Hello.
Hello, orúkọ yín, orúkọ yín.
Orúkọ mi ni Ògùn Fadésì Ẹ̀kásọ́nà.
Látàsọ́lọ̀, ta ló ń sọ̀rọ̀, ta ní bẹ́ẹ̀ ní agbára?
Ògùn Fadésì látàsọ́nà.
Ta àlejò wa ti ń bẹ ní agbára tá a wà yìí?
Aláyẹ̀dé Èrè Àsàlátù.
Kí lẹ pé?
Alhaji Kazeem Aláyẹ̀dé Èrè Àsàlátù.
Oríkì wọn ẹ̀ fi sí. Ah, ẹ rántí, ẹ rántí, ẹ rántí, ẹ rántí. Hello.
Hello.
Orúkọ yín?
Mọ́tò Ọládẹ̀jọ́ láti Bọ́ǹfọ̀tù.
Láti Bọ́ǹfọ̀tò ńbàdàn.
Bẹ́ẹ̀ni.
Àlejò olólùfẹ́ yín bẹ́ńlẹ̀ agbára, ǹjẹ́ mo orúkọ ẹ̀, ǹjẹ́ ẹ mọ̀ dáadáa?
Bẹ́ẹ̀ni sà.
Tẹ bá mọ̀ wọn, ẹja gbọ́.
Alhaji Kabiru Aláyẹ̀dé Èrè Àrẹ̀mú Èrè Àsàlátù.
Àrẹ̀mú, àwọn gan rẹ́rìn pé ẹ ti ẹ kí lẹ porúkọ yín lẹ́ẹ̀kan màmá?
Mọ́tò Ọládẹ̀jọ́ láti Bọ́ǹfọ̀tù.
Láti Bọ́ǹfọ̀tò, ó dáa, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín, ẹ ṣeun. Ó yẹ jẹ́ ń gba ìpè látọ̀dọ̀ ẹ̀yin tẹ́ ń wò wá lórí Facebook. Aṣọ wo náà wọ̀, fìlà wo náà dé? Ẹ̀yin bá ń bẹ lórí Facebook, aṣọ wo tán wọ̀, fìlà wo náà dé? Orúkọ tó yín gan ẹ fún wa ká tó lọ. Kí lẹ wí?
Mo ní kò sí problem.
Ó yá lórí Facebook, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ wá pè wọlé ni o. Ẹ̀yin tẹ́ bá ń bẹ lórí Facebook ni ẹ pè wọlé ká lè mọ̀ pé ẹ ń bẹ ń bẹ. Hello. Hello. Wọn ò lò ó. Ó yá, ẹja ṣe báyìí torí ìjọba àkókò. Ẹ̀yin èèyàn wa lórí Facebook, ẹni red cap ẹ bẹ̀rẹ̀ nu. Ṣé mo ní ẹ kọ́ sórí Facebook ní àbí kẹ́ ẹ pè wọlé? Mo ní kẹ́ ẹ pè, ẹ̀yin tẹ́ ń bẹ lórí Facebook wa, ẹ lọ bẹ̀. Ẹ jẹ́ ń béèrè bọ̀dá, ẹ jẹ́ ń béèrè béèrè kan.
Yes sir.
Alhaji, ẹ jẹ́ ń béèrè béèrè kan. Ṣé wọ́n bímọ yín ni àbí wọ́n kọ́ fún yín lóògùn lọ hospital pé kẹ̀kàn déédéé fine?
Iṣẹ́ Ọlọ́run ni kò yé èèyàn yín náà fine. Ó yẹ kí èmi náà béèrè lọ́wọ́ títí náà pé ṣé wọ́n bí mọ́ yín ni.
Payback inú mímí wo mi rọ̀ mo rí mi lẹ́kẹ̀ẹ́. Ẹ jẹ́ ń béèrè béèrè kan.
Yes sir.
Àrẹ̀mú.
Yes sir.
Èrè àsàlátù, orin àkọ́kọ́ tá a lòun, orin àkọ́kọ́ tó gbé yín dókè pa tẹ́ kọ́kọ́ kọ tó gbé yín dókè, ẹ ti ń kọrin tipẹ́ o, orin àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ kọ tó gbé yín sókè.
Yes sir.
Ǹjẹ́ ẹ rántí ẹ̀ kàn bá mi kí lorúkọ ẹ̀ ni?
Ẹ orin àkọ́kọ́ tí Tí mo kọ́kọ́ kọ tó sọ mí lórúkọ tí ayé ń pè mí, òun náà ni Èrè Àsálàtù.
Kí lẹ rò tẹ́ fi àsálàtù ń gbèyàn lóòótọ́? Mo rántí àwọn ìyá wa ń gbà náà, àsálàtù, ẹ kàn wò pé ah, ẹ fẹ́ jàǹfààní àsálàtù yìí, ẹ sì kọ́, ẹ sì bò.
Ẹ ṣe rí ẹ, ó máa ń wo aráalé kókó lọ sóko, ó sì máa ń wo ará oko kókó wá sílé ní ọ̀pọ̀lọpọ̀ gbà míì, but distance àbí kí wọ́n ti ń pè jẹ́. Ìfẹ́ ànábì sallallahu alaihi wasallam, ó mú mi lọ́kàn púpọ̀. Mo nífẹ̀ẹ́ ànábì púpọ̀.
Sallallahu alaihi wasallam.
Èmi ò, gbogbo nǹkan tí mo bá dẹ̀ ń ṣe ní inú ìgbésí ayé mi, mi ò kì í yọ Tànábì kúrò ńbẹ̀.
tànàbì kúrò. Sallallahu alaihi wasallam.
Òfin àti ìlànà tí mo mọ̀ yìí pé ó rọ̀ mí lọ́rùn láti ṣe nínú ẹ̀kọ́ ìgbésí ayé ànábì Muhammad sallallahu alaihi wasallam, mo máa ń so tẹ̀lé, mo dẹ̀ máa ń gbà fún un. Nítorí wípé àpẹẹrẹ pọ̀, laqad kana lakum fi rasulillahi uswat hasana, àpẹẹrẹ tó dáa àti ìlànà tó dáa àti ìwà tó dáa ó wà lára ànábì. So ó sì dáa kí èèyàn máa kọ́ ẹ̀kọ́, kó máa wo àwòkọ́ṣe ńbẹ̀.
Ẹ ṣeun.
Ìfẹ́ ànábì ló mú mi sọ àkọ́kọ́ ábọ̀ mi ní Èrè Àsálàtù, torí pé tá a bá wò dáa, ẹ̀yìn ànábì ni mo kọ́kọ́ yìn, ni mo kọ́kọ́ ṣe nínú ẹ̀.
Èrè Àsálàtù. Ẹ̀yin èèyàn wá ṣe rí lónìí, mo fẹ́ jẹ́ pé ẹ̀yin gangan lẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ olólùfẹ́ yín. Ẹ máa sórí Facebook, ìbéèrè orí Facebook mo fẹ́ kà, ẹ máa lọ bẹ̀. Ìbéèrè tẹ́ bá ń béèrè lórí Facebook, ẹ máa béèrè, á sì máa béèrè lọ́wọ́ wọn. À ń bọ̀ ní, ẹ jẹ́ ń lọ tajà lọ́rùn gbèsè, à ń bọ̀. Ẹ káàbọ̀ padà. Orí Facebook ti kún, àgbà ìpè mi ò gbá call, ń fẹ́ pick call báyìí. Ìbéèrè tẹ́ bá fẹ́ béèrè, ẹ máa lọ sórí Facebook, bẹ̀rẹ̀ kẹ́ ti lọ béèrè béèrè. Èrè Àsàlátù, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n àwọn kan, àbúrò ọ̀pọ̀lọpọ̀ àwọn kan, bàbá fáwọn kan, olólùfẹ́ plenty, àtọkùnrin tóbìnrin. Mo bọ̀bọ̀ ẹ̀, mo love ẹ gan, mo like ẹ boy hansi. Ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ n béèrè béèrè kan lọ́wọ́ yín, ọ̀gá mi. Ẹ dákun, bó o lẹ ṣe ń manage ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ yín? Ẹ mọ̀ pé wọ́n pọ̀ o, ẹ mọ̀ àbẹ́
Mo mọ̀ yìí pé wọ́n pọ̀, wọ́n pọ̀ gidigidi gan, but nǹkan tó ṣẹlẹ̀ ni wípé, nǹkan tí mo rí ni wípé ọ̀pọ̀ àwọn olólùfẹ́ mi ló manage mi, kì í ṣe mi ni mo manage wọn.
Allahu Akbar.
Torí wípé tíyàn bá nífẹ̀ẹ́ èèyàn dáadáa, gbogbo ohun tó bá gbé wá lèèyàn máa bá a gbé, gbogbo ohun tó bá ti ṣe lèèyàn máa bá a ṣe. Ìdí nìyẹn tó ṣe jẹ́ pé èmi mo manage wọn. Ìdí nìyẹn tó ṣe jẹ́ pé even tí àwọn olólùfẹ́ mi kan bá ṣe mistake sí mi, máa ń fojú fòrò, torí pé àwọn náà ti fojú fò ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe tèmi náà, wọ́n ti fojú fò. So àwọn olólùfẹ́ mi máa ń appreciate wọn gan.
Ẹ ṣe.
Máa appreciate wọn.
Ìbéèrè pọ̀ tá a fẹ́ béèrè, àwọn èèyàn wọ́n ti bá bàbí Facebook wa ni ẹ máa lọ, Lágẹ̀lú FM 96.7 tàbí lórí Facebook àjíjì gangan ní Èrè Àsàlátù.
Yes, sir.
Ẹ wá jẹ́ n béèrè ìbéèrè kan. Ìbéèrè pọ̀ lórí ibi wọ́n ní àjọṣepọ̀ wo níbẹ̀ láàrin ẹ̀yin àti Mátàgbàmọ́lẹ̀ àkọ́kọ́ Dr. Saheed Òṣùpá?
Àjọṣepọ̀ tó dán mọ́rán ló wà láàrin Èrè Àsálàtù àti King Dr. Saheed Òṣùpá. Ká yọ ti pé àjọjẹ́ ọmọ ìpínlẹ̀ kan náà kúrò nínú ọ̀rọ̀. King Dr. Saheed Òṣùpá jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé téèyàn bá súnmọ́, wàláhì sùmọ́bìlá, èyí ní kábàámọ̀ yìí pé òun súnmọ́ yẹn.
Allahu Akbar.
Èèyàn dáadáa ni wọ́n, tí mo dẹ̀ fi gbogbo ẹnu pátápátá sọ.
Ẹ ṣeun, ẹ já máa kí yín pé ẹ kó àṣekù ọjọ́ bí.
Yes sir.
Ẹ wá sọ́jọ́ bí gbogbo orí íńtánẹ́ẹ̀tì pátápátá, gbogbo ayé pátápátá ni wọ́n wá ń ṣe àfídíò náà, ṣe gbogbo ẹ̀.
Yes, sir.
Bó ló ṣe rí njọ́ náà lọ́hùn náà? Ṣé ẹ ti rò ó nígbà tẹ́ ń bẹ kékeré ní nǹkan bí ọdún bíi 20 ọdún ìgbà wọlé bẹ̀rẹ̀ orin náà?
Ó ti ṣe díẹ̀. Ẹ bí ẹ mọ̀, ẹni tí ó bá wá láti ìdílé onílù àtúngbọ̀dọ̀ máa béèrè pé ìgbà wo ló bẹ̀rẹ̀ orin.
Aláyàndé.
Because wọ́n bí wa sínú entertainment ni.
ó ti
Bó tilẹ̀ jẹ́ wípé ìlú làwọn òbí wa ń lù bọ̀, tá a bá ní dáadáa, àtòrin 5 and 6 ni wọ́n. Bílù bá ń rìn, orin á tẹ̀lé lẹ́yìn ni. So àti pé mo tún wá kọrin nílé kéwú nígbà tí mo nílùú nísẹ̀yìn báyìí.
Ọmọ ìlú bo ni?
Ọmọ everybody mọ̀ Ìbàdàn wa yìí, gbogbo Ìbàdàn ló mọ̀ pé ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Sẹ́yìn, níjọba ìbílẹ̀ Sẹ́yìn ni.
Bàbá kan bẹ ẹ̀gbọ́n wa ní Òjòpá Gógó, àjọṣepọ̀ wo níbẹ̀ láàrin ẹ̀yin méjèèjì?
Àjọṣepọ̀ tó ń bẹ láàrin ọmọ sí bàbá ló wà láàrin èmi àti.
Ọjọ́ birthday yà bẹ́ẹ̀ ni páwọn náà ń ṣe birthday ni mo ní ah, ah, ìfẹ́ ìmọ̀ pọ̀ jù gan. Wá dákun, wọ́n ní àpọ́nlé ànábì, ìbéèrè tán béèrè là ń kà, Facebook là ń kà yìí náà lọ́bẹ̀ o.
Yes, sir.
Àpọ́nlé ànábì, wọn àjọṣepọ̀ wo níbẹ̀ láàrin ẹ̀yin àti ẹ̀?
Ah, ṣe rí Alhaj Basit, kò sí nǹkan kan méjì tí n bá sọ nípa ọmọkùnrin náà ju pé alápọ̀nlé ni, kò sówó kọjẹ́, alápọ̀nlé ni. Kọ́lọ́n tó wá pè wọ́n ní àpọ́nlé ànábì tí gbogbo ayé wa ń pè wọ́n. Àjọṣepọ̀ tó dáa ló wà láàrin mi àti wọn.
Ẹ ṣe ojú òní tì.
Wàláhì, alálùbáríkà èèyàn ni wọ́n. Kọ́lọ́n tó bọ̀ bá mi ṣe àlùbáríkà wọn kó pọ̀ jù báyìí lọ, kí tèmi náà má tán.
Àmín, yàlá. Àmì yàrá kò ní tán bẹ́ẹ̀.
Yes, sir.
Ọ̀jọ̀gbọ́n Usama ẹni ọba ń kẹ́ òtúra rẹ̀ bí wọ́n ní ẹ̀ ń pé orúkọ yín nínú àwọn àpèjẹ orúkọ yín ni first innovator of Islamic music.
Yes, sir.
Pé ó dì dáadáa, inú àwọn sì dùn pé bóò ló ṣe jẹ́ bẹ́ẹ̀.
Ìbéèrè tó ní ni innovator yẹn, award ni. London wọ́n dẹ̀ ti fún mi ní award yẹn. It was 2011, second trip tí mo lọ ní London ni wọ́n ti fún mi ní award innovator number one. Innovator ni ẹni tó mú nǹkan tuntun wọnú ibì kan. Yálà ọ̀tọ̀ ni bí wọ́n ṣe ń ránṣọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní kẹ̀ǹbẹ̀ tàbí kámú, ṣùgbọ́n nígbà tó yá, ẹnìkan tún gbé tiẹ̀ pé ẹ jẹ́ ká lo JB ẹlẹ́nu gbàgbó. So wọ́n bẹ̀rẹ̀ sí ní rán. Bóyá ọ̀tọ̀ ni bí wọ́n ṣe ń ránṣọ bùbá tẹ́lẹ̀ lálápá péńpé, ẹnìkan á wò tuntun pé "Ah, apá ọ̀sẹ̀ á rí péńpé, ẹ jẹ́ àgbẹ̀ tiwa ní alápá gígùn." So àwọn tó jẹ́ innovator nìyẹn. Àwọn tó ti jẹ́ innovator ní àgbáyé, mi ò lè máa ka orúkọ wọn, ó wà nínú òyìnbó, wọn kó pọ̀, àwa náà lè Google ẹ̀ lórí internet.
Wọ́n pọ̀. Ẹ ṣe.
Ẹni tó mú nǹkan tuntun wọ
tó mú nǹkan tuntun wọbẹ̀. Ẹ ṣe, àwa náà rí i tí wọ́n bá sọ̀rọ̀ nípa àlùjọ nínú ètò Islam, nípa nígbà kan bẹ orúkọ yìí, àwọn kan máa pè yín ní Ayéfẹ́lẹ́ Islam.
Yes, sir.
Àṣẹ rántí?
Bẹ́ẹ̀ni.
Ẹ wá jẹ́ n béèrè nígbà náà lọ́hùn, bí ẹni pé bóyá ẹni tó bá fẹ́ gbọ́, bóyá ti Kìrìsìtẹ́nì o eléyìí ni, ti mùsùlùmí o eléyìí ni, àjọṣepọ̀ wo ní bẹ láàrin ẹ̀yin àtọjà?
Ah, ọjà, hey, èèyàn lọ́jà, ọjà lè èèyàn, èèyàn ní Yínká. Ọlọ́run kó má pa Yínká fún mi o, kó má pa Yínká fún gbogbo àwọn olólùfẹ́ Yínká.
Àmín Ọlọ́run ọba.
Kọ́lọ́run má jẹ́ kí Yínká ó rẹ̀yìn, kí Yínká máa ga sí.
Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Kò sí nǹkan kan tí mo fẹ́ sọ nípa Ayéfẹ́lẹ́ tó dáadáa lọ, tó ju dáadáa lọ.
Ẹ ṣeun.
Bàbá ò ṣe é deny fọmọ. Yínká Ayéfẹ́lẹ́ ò ṣe é deny fún Alhaji Abdulkabir Bukola Aláyàndé.
Ẹ ṣeun. Ǹjẹ́ ẹ̀yin àti Sólà ńkọ́, Fẹ́mi Sólà?
Sólà ọmọ dáadáa ni Sólà, àsomọ́ra wa dáadáa.
Ẹ̀yin náà ẹjọ́ fáìn náà ni nílẹ̀ yẹn pé àti ẹ̀ṣẹ̀ kọ́mpútà kankan ṣe.
Alálùbáríkà ni Sólà, àjọsúnmọ́ra wa dáadáa.
Ẹ wá dákun, láàrin àwọn tí ń kọ ẹ̀sìn nílẹ̀ Nàìjíríà yìí, ẹ jẹ́ ọ̀kan lára àwọn tó jẹ́ kórin ẹ̀sìn ó wù ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, torí pé tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, bóyá bọ́sì kànga àdí kànga, gbogbo ọ̀pọ̀lọpọ̀ wà tọmọ mùsùlùmí àti kinní kan làbá mọ̀ kọ́, ṣùgbọ́n ohun tẹ́ fẹ́ ẹ jẹ́ ká rí gbogbo ẹ̀ náà ń bẹ ń bẹ, ẹ jẹ́ àkọjú síbẹ̀.
Yes, sir. Yes,
Àjọṣepọ̀ wo ń bẹ pẹ̀lú àwọn yòókù, àti pé inú ẹgbẹ́ ẹ tí torí pọ̀ dàbẹ̀rẹ̀ kó pín tó bíi mẹ́ta?
Lóòótọ́ ẹgbẹ́ pín yẹlẹyẹlẹ, ṣùgbọ́n bí ẹgbẹ́ ṣe pín yẹn náà ni àjọṣepọ̀ tó dán mọ́ wà láàrin gbogbo wa. Tá a bá jọ síbì kan, ẹ lè dá pisma mọ̀ yàtọ̀ sí isma, àti wípé àti pisman gan àti isman gan pàápàá, àjọṣepọ̀ ti wà láàrin wa débi wípé a tún ti kóra pọ̀ padà sójú kan.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí èdè àìyedè ló wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀, sọ Ọlọ́run dẹ̀ ti bá wa bu omi tútù sí, Ọlọ́run ti ní kí gbogbo nǹkan yẹn ó lọlẹ̀, sọ àjọṣepọ̀ tó dán mọ́rán wà láàrin wa.
Ẹ ṣe, ẹ jẹ́ béèrè béèrè yìí, nígbà tẹ́ ń bẹ léwe tàbí nígbà tẹ́ ń bọ̀ pé ìgbà tẹ́ ẹ̀ ti ń lọ ilé ẹ̀kọ́, tẹ́ ẹ̀ tí ì tira bọ orin gangan, àwọn olórin, ǹjẹ́ olórin Islam ẹ̀ ń wò lókè? Torí pé tí ò bá ní ìdí bẹ́ẹ̀ mi ṣe bẹ̀ ní ìsìn báyìí, kémi tó lè máa sọ̀rọ̀, ó láwọn sọ̀rọ̀ sọ̀rọ̀ tèmi wò wájú pé ah, mo fẹ́ dàbí Kọ́ládé Àlàbí o, mo fẹ́ dàbí Gbóyèga Làwá o, tó di pa sókè. Ǹjẹ́ ó láwọn olórin ẹ̀sìn Islam tẹ́yìn wò tẹ́yìn pé ah, ó dàbẹ̀ ni pé iṣẹ́ wù mí láti ṣe?
Ní àkókò tẹ́ sọ yẹn, iṣẹ́ orin ò sí lẹ́mìí mi láti kọ, láti sọ òdodo ọ̀rọ̀, ṣùgbọ́n orin tí mo máa ń gbọ́ nígbà yẹn ni orin Alhaj Dr. Abdulwaheed Ariyo, kọ́ ó foríjì wọn, máa ń gbọ́ orin wọn dáadáa. Máa ń gbọ́ orin bàbá wa Abdullahi Akínbọ̀dé. Mo dẹ̀ máa ń gbọ́ orin Alhaji Wasiu Sodiq.
Sodiq. Ẹ ṣeun bá mi.
Máa ń gbọ́ orin wọn dáadáa. Kì í ṣe pé mo tẹra mo dúnní mọ́ bẹ́ẹ̀ bọ́, mo ṣáà máa ń gbọ́ wọn, inú mi dẹ̀ máa ń dùn pẹ̀lú wọn, but kò sí lẹ́mìí mi wípé àbí máa wá padà di olórin.
Kálẹ̀ ẹ̀kọrin, kí gangan ló wù yín láti kékeré tẹ́ fẹ́ ṣe?
Ah, iṣẹ́ tó wù mí ṣe láti kékeré mi, iṣẹ́ sójà ni o.
Ah, ẹ sì ga, ẹni physique.
Iṣẹ́ sójà ló wù mí ṣe láti kékeré mi, torí pé ẹ̀gbọ́n bàbá mi kan wà, à ń pè wọ́n ní Colonel Fagbire.
Bàbá sójà.
Sójà ni wọ́n. Colonel Fagbire, Ọlọ́run kí wọ́n jẹ́ àgbà nínú iṣẹ́ ológun, Ọlọ́run dẹ̀ kẹ́ wọn dáadáa. Kódà ìlú Ìbàdàn yìí ló ń gbé. Ẹ̀gbọ́n bàbá mi ni wọ́n jẹ́, ọwọ́ tí wọ́n ní bàbá mi dàgbà sí. So tí wọ́n bá wálé nígbà yẹn, tí n bá rí wọn nínú aṣọ, inú mi máa ń dùn, ó sì máa ń wú èmi náà kémi náà ṣe iṣẹ́ yẹn. But tajiri ló múrú bí asibabin laha ilalun tajiri ló humuru alama qadarallah. Dára ẹ̀dá yóò máa lọ gẹ́gẹ́ bí èèyàn ṣe pé gbogbo ẹni.
Ẹ ṣeun. Jẹ́ wá kábàámọ̀ pé tiẹ̀ kọ́ rárá, torí pé nísìnyí ògo Ìsẹ́yìn kọ́ o, ògo Ìbàdàn kọ́ o, ògo Ọ̀ṣun kọ́ o, ògo Ọ̀yọ́ kọ́ o, ògo àgbà ńlá ayé nìyí báyìí. Jẹ́ kábàámọ̀ pé ẹ dẹ̀ kọrin rárá?
Mi kábàámọ̀ pé mo kọrin o. Mi kábàámọ̀ lọ́dọ̀ ara mi, mi kábàámọ̀ lọ́dọ̀ àwọn olólùfẹ́ mi, mi kábàámọ̀ lọ́dọ̀ àwọn òbí mi, àwọn òbí mi náà kábàámọ̀ lórí mi. Kódà mi ò kábàámọ̀ níwájú Ọlọ́run pé mo jẹ́ olórin, because ìyapa ẹnu àwọn kan, wọ́n ń sọ kàtà ẹlòmíràn ní orin o, ẹni bá ń kọrin o yóò ṣe gbá o, yóò wọ̀ náà, yóò ṣe gbá.
Allahu Akbar.
Àìmọye ṣe bíi míì táwọn tó ń sọ̀rọ̀ yìí náà ń ṣe tó ju tẹni tó ń kọrin lọ.
lábẹ́lẹ̀ Allahu
Àti pé orin táwa ń kọ yìí, èmi ti rí ẹni tó gbọ́ orin títí tèmi, tó torí orin títí tèmi tó change mind, òun ò hun tí ó dá mọ́ dáadáa lòun máa wò.
change. Allahu Ó ṣẹbọ mọ́.
Mo rí ọmọ kékeré ní London ni tó ń gbọ́ orin mi, ọmọ yẹn collapse. Nígbà tó wá collapse, wọ́n gbé lọ sí hospital. Ìgbà tí ó máa láhùn, alimọ́kàtà, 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 orin tí mo kọ nínú ọmọ Mẹ̀dínà lọmọ yẹn fi láhùn. Àwọn àgbà orin wo ló kọ yìí? Ah, nínú àwọn alásàlátù Arahman tó wà ní London gbà yẹn, wọ́n wá ní, ah, orin kan tó ṣẹ̀ṣẹ̀ jáde, alimọ́kàtà, alimọ́kàtà, alimọ́kàtà mọ́kàràmọ́ ìlú alápọ̀nlé. Àwọn tó wá jẹ́ nurse tó jẹ́ Yorùbá tó ń gbé débẹ̀, wọ́n ní ẹ lọ cassette yẹn wá fún ẹ, rọra máa play ẹ̀ fún kó máa gbọ́. Lọ́mọ yẹn fi dìde. Wàláhì tàláhì, èmi àtọmọ yẹn jọ dọ̀rẹ́ lé. Tó bá wà Nàìjíríà lẹ́nìí, máa ń ṣe shopping fún, máa raṣọ fún. Tèmi náà bá lọ London, mummy ẹ̀, daddy ẹ̀, wọ́n máa ṣe dáadáa fún mi. Same thing, mo tún lé èèyàn kan bẹ́ẹ̀ nílọrin, àjọ dọ̀rẹ́ dì ní àárọ̀ yìí. Sókè la wá ń sọ, ẹni tó bá ń kọrin ìkọkúkọ, orin ó dàbí ilẹ̀ tó lọ́ra. Gbogbo ohun tá a bá gbìn síbẹ̀, òun ló máa hù. Tí yẹn bá fi ilẹ̀ ọlọ́ra gbìn wèrèpè, wèrèpè ló máa hù, wèrèpè yẹn á dẹ̀ máa ṣe gbogbo ayé ní sùtà. Tí yẹn bá fi gbìn igi ẹlẹ́gùn, igi ẹlẹ́gùn yẹn nílẹ̀ yẹn máa hù, á dẹ̀ máa ṣe gbogbo ayé ní sùtà. Ṣùgbọ́n tí yẹn bá fi gbìn máńgò, á wà nífẹ̀ẹ́ sí máa jẹ. Tó bá fi gbìn èso, tó bá fi gbìn ọ̀gẹ̀dẹ̀, tó fi gbìn iṣu, iṣu yẹn máa ta, tó máa hù, tó dẹ̀ máa ṣàǹfààní fún aráyé.
Allahu Akbar.
Bó orin ṣe jẹ́ nìyẹn.
Ẹ wá dákun, ládùúrú gbogbo orin ti kọ, ǹjẹ́ àwọn orin yín, àwo yín ti tó bí mélòó báyìí?
Ó ti di 14 báyìí.
14.
Kẹrìnlá ní ilé ìtajọ ṣe pẹ̀lú Alhaji Saheed Òṣùpá.
Kí làkọlé rẹ̀?
Breakthrough ni.
Breakthrough. Ẹ dákun, ṣé gbogbo ibi láti lè rí Breakthrough rà?
Ibikíbi ló wà, ó ti fọ́káyé, ó ti fọ́káyé, àti fídíò àti gbogbo ẹ̀ làwọn èèyàn ti rà.
Káàkiri. Breakthrough àbí?
Bẹ́ẹ̀ni, Breakthrough ni.
Ẹ̀yin tẹ̀yìn àti Alhaji
King Dr. Saheed Òṣùpá la jọ ṣe.
King Dr. Saheed Òṣùpá Àyìnlá tẹ́jọ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá dákun, ẹ jẹ́ n béèrè kan, torí lórí ètò yìí ọ̀pọ̀lọpọ̀ á fẹ́ pè yín.
Yes sir.
Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ pè yín fóde gbogbo ẹ̀, ṣùgbọ́n orin yín là ń gbọ́, àbí ṣé eré ìta ẹ sì ń ṣe àbẹ́ mọ́ ni?
À ń ṣeré ta dáadáa.
Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ pè yín Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ pè yín sórin káàkiri pé ó fẹ́ pè yín sédè bọ̀, wọn ò ní nọ́mbà àwọn ọmọ ní ẹ mọ̀ wọ̀rí, olólùfẹ́ yín bọ̀ tí ẹ ti rí adúpẹ́ ọpẹ́ wá o, adúpẹ́ pé ẹ fi gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ filẹ̀ filẹ̀ àwọn èèyàn yín lé lónìí.
Kódà á tún ṣe kan lọ́la. Yes sir.
Ṣùgbọ́n nọ́mbà wo làwọn èèyàn lè pé pé yín gangan lẹ̀ gbé fẹ́ yẹ kẹ́ ẹ mọ yìí lágẹ̀lú, kẹ́ ẹ lè mọ̀ pé àwọn èèyàn nífẹ̀ẹ́ yín, ẹ pe nọ́mbà yín.
Ṣe rí ibi tá a ti lè sọ̀rọ̀ tó lè yá jù ní orí social media. Bóyá káwọn èèyàn follow Official Èrè Àsálàtù.
Official Àsálàtù kan DM yín bẹ̀.
Lórí Instagram tàbí Facebook.
Official Èrè Àsálàtù.
Èrè Àsálàtù lórí Instagram tàbí Facebook, wọ́n lè DM mi ń bẹ̀, màá bá wọn sọ̀rọ̀ tàbí kí Àpèrà wa sọ.
Tó. Nọ́mbà ńkọ́? Nọ́mbà ìdákun torí tiwa.
Ó dáa. 080 37 99 4009.
080 37 99 4009. Ẹ pè lẹ́ẹ̀kan sí.
080.
080.
37.
37.
99.
99.
400.
4009. Ẹ wá dákun, ẹ bá ní pé bóyá ẹ èrè látò ẹ ti ń bẹ ń bàdàn báyìí o, iléeṣẹ́ wa bẹ́ẹ̀ ṣe ẹ tí wọ́n bí rí o.
Bẹ́ẹ̀ni sir. Ah, mo wá bírílẹ̀ kan nígbà tí nínú àwẹ̀ kan tí mo wá, nígbà tí mo wá ṣèpolówó iléeṣẹ́ kan.
Aha, ẹ ṣeun. Ní ìsìn àwọn èèyàn ń pè yín lágbára Ọlọ́run. Wọ́n ní ah, kí ni ìyá mi Kẹrọmìlì, wọ́n sọ nǹkan kan ní káfíńdà sàlátù mi mọ̀ nǹkan tó fẹ́ sọ, ṣùgbọ́n àmọ́ ti rọ́wọ́ ìyá mi Kẹrọmìlì, mo ti rọ́wọ́ wọn kọ nǹkan kan sí wa, àmọ́ ká ẹ wá dákun, kí lẹ fẹ́ sọ, ìmọ̀ràn wo lẹ fẹ́ fún àwọn èèyàn, pàápàá jùlọ àwọn ẹlẹ́sìn Islam tó ń gbọ́ wá lásìkò?
Ẹ ṣe púpọ̀.
Àtàwọn olólùfẹ́ yín tó ń gbọ́ yín.
Ìmọ̀ràn tí mo fẹ́ fún gbogbo àwọn tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí ni wípé ẹ jẹ́ ká máa ní sùúrù, ká sì gbà fọ́lọ́hun, nítorí pé àìní sùúrù àti àìgbà fọ́lọ́hun òun ló ba ilé ayé jẹ́ débi tí ìbàjẹ́ dé. Téèyàn bá ní sùúrù, kò ní fi tipátipá wá nǹkan tí ò sọnù kiri. Téèyàn bá ní sùúrù, kò ní máa fi tipátipá bá obìnrin láṣepọ̀. Téèyàn bá ní sùúrù, kò ní hùwà tí ò dáa. Sùúrù ni mo fẹ́ sọ fún wa yìí pé ká ní, so ká dẹ̀ máa gbọ́ òfin àti ìlànà tí àwọn ìjọba bá là kalẹ̀ fún wa, kọ́lọ́run bá kó tọ́ gbogbo wa sọ́nà.
Ṣeun, bàbá wa kábíyèsí ìlú Ìbàdàn, ilẹ̀ Ìbàdàn yìí, kábíyèsí, ọjọ́ ìbí wọn náà àìpẹ́ iná ṣe kàbá kí bàbá pé wọ́n kú ayẹyẹ ọjọ́ ìbí.
Yes, sir. Mo kí bàbá wa yìí pé wọ́n kú ayẹyẹ ọjọ́ ìbí wọn, bàbá wa Olúbàdàn Ajé number one. Wọ́n kú ayẹyẹ ọjọ́ ìbí wọn o, wọ́n á tún pẹ́ láyé o, wọ́n á pẹ́ láyé o. Tá a bá ṣàdúrà fún yín bàbá, à ń fi àbàrà kékeré a fi ń gba ńlá ni.
Ẹ sí bẹ́ẹ̀ ṣe fàṣàlátù ránṣẹ́ tẹ́ lọ Mẹ́kà nù.
Bá a Bẹ́ẹ̀ ni.
Ó dáa.
Ọlọ́run jẹ́ kó
Ẹ wo, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn wa, ibi tẹ́ ẹ ti ó ti yín, èmi náà fẹ́ gbà ẹ fàṣàlátù ránṣẹ́, ẹ lọ Mẹ́kà, ẹ kọ́kọ́ fi ránṣẹ́ ni nígbà tó yẹ ẹ lọ bẹ̀. Ẹ wo ọjọ́ tí lọ já ṣe báyìí. Ẹ jẹ́ ẹ̀yin èèyàn wa, ẹ mú tún gbádùn wa dáadáa dáadáa. Ohun tó yẹ ẹ ṣe, mo ti jẹ́ ṣe fún yín. Facebook yín, ẹ lọ follow ẹ, ẹ follow wọn lórí Instagram àti lórí Facebook, ẹ lọ tẹ̀lé wọn, ẹ bá wọn dòwò pọ̀. Gbẹ̀ngà Ọláyíwọlá lórúkọ tèmi. A tún máa pàdé ní ọjọ́ 8. Nọ́mbà tèmi lélẹ́yìí, 08038484675. Lọ́jọ́ 8, tún pàdé àlejò gbàǹkan míì lórí ètò Instagram and mi ní @GbengaOyàtọ̀. Ó dàbọ̀.